TV.
Ẹ kú déédé ìwòyí, ẹ̀yin èwe.
Good day, my beloved children.
Ẹ káàbọ̀ sórí ètò tòní, àlọ́ pẹ̀lú ìyá àgbà àti bàbá àgbà.
Welcome to today's episode of Folktale with Grandma and Grandpa.
Ní abala tí ó kọjá, a sọ̀rọ̀ lórí bí ère tí àwọn ará ìlú gbẹ́ ṣe mú ẹbọra tí ó ń dà wọ́n láàmú láti pọn omi. Ní abala tòní, a ó parí ìtàn náà. Kí ló ṣẹlẹ̀ sí àwọn ará ìlú? Kí ló ṣẹlẹ̀ sí ẹbọra náà? Ẹ máa bá wa ká lọ.
In the last episode, we spoke about how the sculptured rabbits the villagers made captured the zombie, disturbing their peace in fetching the water they labored for. The story will come to an end in this episode. What happened to the villagers and what happened to the zombie? Stay tuned.
Ìnira ti dé bá ìjàpá, ṣùgbọ́n kò fẹ́ fi hàn. Pẹ̀lú ìkanra, ìjàpá bá fi orí rẹ̀ kan ehoro. Lọ̀ràn bá dé bá ìjàpá. Gbogbo ara rẹ̀ ti lẹ̀ mọ́ ehoro lára.
The tortoise is now in distress, but still pretending as if he is fine. With annoyance, the tortoise hit the rabbit with his forehead. Boom! And lo, a great calamity befell him. Now, all parts of his body are stuck on the rabbit.
Kò pẹ́ sí rárá ni àwọn ará ìlú dé, wọ́n sì rí ẹbọra tí ó lẹ̀ mọ́ ehoro lára. Ní ẹkùn bá hán ẹbọra kúrò lára ère, ó sì tún ṣí aṣọ lára ẹbọra. Ojú àwé rèé lóde, ìjàpá ni ó fi ara hàn.
Before you know it, the villagers arrived at the scene and saw the zombie stuck to the rabbit. So the tiger removed the zombie from the rabbit and removed the veil from the body. Lo and behold, it is the tortoise.
Ìjàpá ni ẹbọra tí wọ́n ń sá fún. Háà! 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 Ní ọ̀rọ̀ tí ó ń jáde láti ẹnu àwọn ará ìlú. Ojú sì ti ìjàpá. Òógùn bò ó, ó sì bẹ̀rẹ̀ sí ní tọrọ ìdáríjì.
So, the tortoise is the zombie they have been running from. Ha! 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 Was the exclamation coming from their mouths. And the tortoise became ashamed of himself. He was sweating seriously and started apologizing and asking for forgiveness at the same time.
Àwọn ará ìlú pọn omi wọn, wọ́n sì mú ìjàpá lọ sí ààfin ọba fún ìdájọ́ tí ó péye. Àwọn kan dábàá kí wọ́n bẹ́ orí ìjàpá sídìí òrìṣà ìlú wọn. Àwọn kan sọ wípé kí wọ́n ju ìjàpá sínú epo gbígbóná.
The villagers fetched the water and took tortoise to the palace for judgment. Some people suggested they behead him and offer the head to the gods of the land. And some said that tortoise should be thrown in hot oil.
Lẹ́yìn gbogbo atótónu àwọn ará ìlú, Kìnìún tí í ṣe olórí bá wí fún àwọn ará ìlú wípé, "Ẹ̀yin ará ìlú mi, bí a bá pa ìjàpá, ó tó bẹ́ẹ̀ ó sì jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n mo rọ̀ yín, ẹ má ṣe jẹ́ kí a pa ìjàpá, ṣùgbọ́n kí a lé ọ̀bàyéjẹ́ ìjàpá kúrò láàárín wa. Ẹ jẹ́ kí a fi ìdájọ́ lé Elédùmarè lọ́wọ́."
After so many decisions suggested by the villagers, Lion the king said, "My people, if we kill tortoise, we are justified. But I appeal to you all, let us not have his blood on our hands, but instead to send him out of our midst. Let the Almighty be the judge."
Báyìí ni ẹkùn àti ọ̀bọ ṣe mú ìjàpá jáde kúrò nínú ìlú lẹ́yìn tí wọ́n ti fi lílù dá àrà sí i lára. Ọ̀rọ̀ náà dùn ọ̀bọ, ó sì bẹ ẹkùn kó jẹ́ kí òun fi ẹ̀yìn ìjàpá lu òkúta. Ẹkùn sì gbà sí i lẹ́nu. Ọ̀bọ ju ìjàpá sókè pẹ̀lú gbogbo agbára rẹ̀, ó sì rẹ́ ẹ̀yìn ìjàpá lu òkúta. Igbá ẹ̀yìn rẹ̀ fọ́ wómúwómú. Báyìí ni ìjàpá ṣe fi igbe bọ ẹnu pẹ̀lú ìrora, ó sì kégbe lóhùn rara, "Yéè!" Ẹ̀jẹ̀ sì bo gbogbo ara rẹ̀. Ìjàpá bá wọ inú ìrà etí odò kan lọ fún ìtìjú.
So, the tiger and monkey let the tortoise out of the village after they have beaten hell out of him. The monkey was so bitter about what tortoise did, so he pleaded with the tiger to allow him to hit the tortoise shell on the rock. The tiger agreed. So the monkey raised tortoise up with all his strength and did as he wanted. The tortoise shell was totally scattered and he shouted and groaned in pains. Yay! And blood covered his entire body. And he entered a swamp around there in shame.
Ìrọ̀rùn bá dé sí àwọn ará ìlú lórí omi wọn. Kò sí ìbẹ̀rù mọ́ láti pọn omi. Lẹ́yìn ọ̀sẹ̀ kan, òjò tó rọ̀ fẹ́rẹ̀ wú òkú ọ̀lẹ. Gbogbo ewéko tutù minimini. Ara tu ẹranko àti àwọn ohun ọ̀gbìn. Èdùmàrè gbọ́ àdúrà wọn. Ìlú sì bẹ̀rẹ̀ sí ní dùn gẹ́gẹ́ bí tàtẹ̀yìnwá.
The villagers now enjoy peace on their water. No more fears in fetching water again. After a week, there was a great downpour in the land. All the plants came back to life again. The weather was so cool, and both plants and animals were relieved of the hotness. The Almighty has answered their prayers, and everything became normal like before.
Àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà. Agbada ọwọ́ kan kò gbẹ́rù dórí, ẹnìkan kì í sì jẹ́ àwá dé. Mo lérò wípé ẹ gbádùn ìtàn yìí. A ó tún máa mú àkọ́tún ìtàn mìíràn wá sí etí ìgbọ́ yín. Kó tó di ìgbà náà, ká fi ire pàdé. Ó dìgbà.
United we stand, divided we fall. Togetherness We achieve. A tree does not make a forest. I hope you enjoyed the story. We shall be bringing another interesting story to your hearing. May we meet again in peace. Bye bye.